Àbí o.
Mami, mọ́tò àwọn èèyàn wa rèé. Mọ́tò ọlọ́pàá nìyẹn.
Ajálẹ̀ nù, ó tó kó lè dénú àtúnwò àtàwọn ọmọ rẹ̀.
Ajẹ́lẹ̀? Màmí, ẹ má sọ fún mi wípé ajẹ́lẹ̀ tí ó ń dà lóru tó jalè, adigunjalè yẹn ni. Ṣóun lélẹ̀ ni?
Sọ́ọ̀mọ́ ni Àrẹ̀mú ọmọ Àdùkẹ́ tí mo gbéwúrẹ́ tí ń gbádìyẹ ń jọ òun.
Ògbójú olè tí ń kẹ́rù àjẹ́ tilétilé, káàbọ̀.
Síkòlò sísọ̀n fọ́ kìsìkìsì nọ́mbà má kò mí lẹ́rú ogun Jos mo ti gbé màá tọkùn ojú tìrì tó. Àwọn tí wọ́n gbé bẹ́ẹ̀rì ló ń jọ lójú, àwọn tó gbàrò làǹbù ẹ̀ lọ bí wọ́n.
Ewu náà gbọ́dọ̀ pa àwòdì, àwòdì mi máa kú ewu gbogbo ìgbà ni. Wo ẹ bá ṣe tán, ẹ gbọ́ wọlé kẹ́ ẹ gbé síbi káwọn máa kó kúnkún àwọn mọ́tò ńláńlá sí. Ọwọ́ ọdún lọ́ọ̀ ni ẹ lọ kó sí.
Ààrẹ mọ́mọ́ Àdùkẹ́, Bíbélì lọ tún Kùránì lọ́wọ́ sí ìṣẹ̀ṣẹ̀ láàrin.